Ìyìn ló yẹ ọ́, Ọlọ́run àgbáyé. Ògo ló yẹ ọ́, olórí ogun wa. Àkọ́bí nínú àwọn òkú, Ọlọ́run ìyè. Ológo tó ju ògo ọba wa. Ìyìn ló yẹ ọ́, Ọlọ́run àgbáyé. Ògo ló yẹ ọ́, olórí ogun wa. Àkọ́bí nínú àwọn òkú, Ọlọ́run ìyè. Ológo tó ju ògo ọba wa.
Ọba tó gbogbo tó kọjá ògbó, ọba tí kò ní ìbẹ̀rẹ̀, tí kò ní òpin, kìkì ògo, kìkì ẹwà, arúgbó ọjọ́.
Ológo tó ju ògo ọba wa.
Ọba tó fi ọwọ́ iná bọ́ra bí aṣọ, kẹgbà àgbègbè àrùngẹ̀lì ń kọrin yìí, àyìnyín tán Olódùmarè nínú ògo.
Ológo tó ju ògo ọba wa.
Òbíwó ńlá, ọba tí ó wọlé ikú, ògbèjà ọmọ rẹ̀ dojú aláṣejù bomi, ajá má jẹ́ bí ògbègbà tí ń gbàlà ìlẹ́ni.
Ológo tó ju ògo ọba wa.
Ọba tó ń bọ́ gbogbo ẹ̀dá inú ayé, òkun ń sọ títóbi rẹ̀, òwe lẹ́rù ni, ó rìn lọ́wọ́ afẹ́fẹ́, ògùn ìjìnlẹ̀ ṣe.
Ológo tó ju ògo ọba wa.
Ó gbé tálíkà lórí àkìtàn wádé adé, ó bọ́ṣọ ìyà lọ́rùn ọmọ, ó wọ tẹ̀yẹ sí i. Adánilọ́lá kíyà ó tán, Olódùmarè.
Ológo tó ju ògo ọba wa.
Ológo tó ju ògo ọba wa.
Ológo tó ju ògo ọba wa.
Ògo rẹ̀ ju gbogbo ògo, ọba mímọ́.
Ológo tó ju ògo ọba wa.
Ọba tó dádé wúrà tí ń dán yìnrìnyìnrìn.
Ológo tó ju ògo ọba wa.
Ológo tó ju ògo ni Ọlọ́run àwa.
Ológo tó ju ògo ọba wa.
Ìwọ lológo tí kì í ṣe Ọlọ́run ọ̀run.
Ológo tó ju ògo ọba wa.
Ìwọ lológo tó gbógo mi, ọba àwọn ọba.
Ológo tó ju ògo ọba wa.
Nítèmi àti lẹ́mi,
Ìfẹ́ mi àti lẹ́mi.
Olúwa là ó máa gbéga.
Olúwa là ó máa gbéga.
Ó yẹ kí a fi ìyìn fún.
Ó yẹ kí a fi ìyìn fún.
Ó yẹ kí a fi ògo fún.
Ó yẹ kí a fi ògo fún.
Lọ́jọ́ ṣìkà fogun yíwà pọ̀.
Lọ́jọ́ ṣìkà fún ìwà pọ̀.
Tógun ilé papọ̀ mọ́ tìta.
Tóbi ilé papọ̀ mọ́ tìta.
Ó bá wa kọlu ọ̀tá wa.
Ó bá wa kọlu ọ̀tá wa.
Ọ̀tá wa ń kéde oró.
Ọ̀tá wa ń kéde oró.
Àwa náà ń kálẹ̀lúyà.
Àwa náà ń kálẹ̀lúyà.
Ọ̀tá wa ń jòrò ọgbẹ́.
Ọ̀tá wa ń jòrò ọgbẹ́.
Àwa ti ní káládé ògo.
Àwa fi ìfàlàyé ògo pé aládé ògo. Aládé ògo. Aládé ògo. Aládé ògo.
Ṣé o ọba mímọ́ tó forí ṣe wú ọ̀wàrà òjò nípaná ẹ̀rùn àpáta
Aládé ògo. Aládé Aládé ògo. Aládé ògo. Aládé ògo.
Ògo.
Ogorí ìtẹ́ ògo.
Áńgẹ́lì kọrin yìí. Áńgẹ́lì kọrin yìí. Ogun ọ̀run kọrin yìí. Àgbààgbà 24 tí wọ́n yí ìtẹ́ ògo po. Ni wọ́n ṣí adé wọn kalẹ̀. Wọ́n forí balẹ̀ fọ́ba ògo. Ìràwọ̀, òṣùpá àtòrùn. Gbogbo wọn forí balẹ̀ fún.
Ọmọsí Global kórè wọ̀lú o. Orí lóye. Ẹ̀tàlẹ́ ẹ̀tàlẹ̀ pẹ̀lú fọkànbalẹ̀. Orí lóye. Ẹ̀kọ́lé ẹ̀ralẹ̀ pẹ̀lú ìdẹ́lọ́rùn. Orí lóye. Orí lóye ọmọọba orí lóye. Ọmọsim Global Concept. Ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán nípa ká bá ní ralẹ̀ tàbí talẹ̀ tàbí ká bá ní kọ́lé tàbí ralé. Ǹjẹ́ Ọmọsim Global Concept tí mò ń ṣe nìyẹn. Èyí tẹ́ ẹ bá wá fẹ́ ralẹ̀, bóyá one plot, two plot, three plot tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ ẹ bá tiẹ̀ wá ń wá ilẹ̀ tó tóbi bíi 1 acre tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tí ẹ̀ ń wá ilẹ̀ tí ẹ lè kọ́ hòtẹ́ẹ̀lì sí, ilé ìwé ìgbàlódé, ilé ìwòsàn aládàáni tàbí ilé iṣẹ́ ńláńlá. Ẹ má dààmú jìnnà. Ẹ tètè tara ṣàṣà máa bọ̀ ní Omosim Global Concept. Ilé iṣẹ́ tiwa fini lọ́kàn balẹ̀. Bí ẹ bá ti ń ralẹ̀ lọ́dọ̀ tiwa, kí ìwé ilẹ̀ yín sì máa pé pérépéré pẹ̀lú survey backup. Atakànmọ́lẹ̀ sí nọ́mbà 16 Pacific Lane, Shagari Village, nílùú Àkúrẹ́. Tàbí kí ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07039848569 tàbí 07046092484. Lẹ́ẹ̀kan sí, 07039848569 tàbí 07046092484. Ọmọsim Global Concept, ra ilé ralẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀.
Ẹ ṣeun, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá. Mo sọ wípé ẹ kú dédé àsìkò yìí, ẹ kú bó ṣe ń lọ. A kí yín pé ẹ kú kó lè dáa. Mo kí yín o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi káàkiri àgbáyé, ẹ̀yin tí ẹ̀ ń wò mí lórílẹ̀‐èdè Brazil, lórílẹ̀‐èdè Amẹ́ríkà ní o, lórílẹ̀‐èdè Canada, ẹ̀yin tí ẹ wà ní Europe pátá, ẹ̀yin tí ẹ wà ní Asia tó fi padà wá sórílẹ̀ Áfíríkà, a kí gbogbo yín pé a kú ọdún, a kú yèdún, ẹ̀mí wa aṣọpẹ́ láyé o. Wọ́n ní Jésù jíǹde o, bí n bá kú máa yè gbẹ̀gẹ̀gbẹ̀gẹ̀ tàbí kó bù ṣe. Jésù jíǹde o, àjèsùn tí yè ó ti jọba, ó jọba títí ayé, adé rẹ̀ kò lálàáfíà tá a fẹ́ wá ọ̀ràn ṣùpá ṣe. Àjèsùn tí yè ó ti jọba, ó jọba títí ayé, adé rẹ̀ kò lálàáfíà.
Wí káfẹ́ wa oòrùn tí ó pa ṣe ògo ní fọlọ́ lókè ọ̀run. Tinú Adélẹ́yẹ, akú ọdún, akú yègbó, akú dédé àsìkò yìí. Taofik Quadri, mo kí yín o, ẹ kú òǹgbẹ o, ẹ̀mí yín tó bẹ̀rẹ̀ náà ni ó sì ká ẹ o láṣẹ Èdùmàrè. Tèmítọ́pẹ́ Òkè Láàrin, mo kí yín pé ẹ káàbọ̀. Gbẹ́ngà Àjàyí, you are welcome to the program. Abiodun Monday, mo kí yín, ẹ káàbọ̀. Prince Lateef Délé Atóyèbí, mo kí yín o, ẹ káàbọ̀ sórí ètò. Tèmítọ́pẹ́ Òkè Láàrin òkè àti kí yín lẹ́ẹ̀kan. Abiodun Monday àti kí yín. Gbogbo yín náà tí àti ẹ̀ tí ìdárúkọ, gbogbo yín la kí o, àtẹ̀yìn tí ẹ ṣẹ̀ṣẹ̀ ń darúkọ mọ́ darapọ̀. Lateef Yunusa, mo kí yín pé ẹ káàbọ̀. Ẹ̀yin tí ẹ ń wò mí nínú Facebook nìyẹn, mo ti kí yín. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní pín. Mo mọ iye ẹ̀yin tẹ́ ti wà bẹ́ẹ̀, tẹ́ ti comment, ẹ bẹ̀rẹ̀ sí ní jẹ́ kí n rí ọwọ́ yín, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣí, ẹ jẹ́ kó rìn. Ẹ o, tó o bá dẹ̀ tí follow mi ní Facebook, tètè lọ sí Ọmọlúkà Great TV page kó lọ follow Ọmọlúkà. Gift wà tọ́pọ̀lọpọ̀ lóyún tẹ́ máa gbà láìpẹ́. Yẹn dúró bẹ́ẹ̀. Ẹ jẹ́ wá lọ sọ́dọ̀ ẹ̀yin ti YouTube. Ó yá, tó o bá ti subscribe, tètè lọ subscribe sí Ọmọlúkà Great TV, lọ subscribe sí. Ìwọ tó bá ń wò mí nínú TikTok, ó ti mọ bó ṣe máa ń lọ. Ẹ̀yin tèmi, you follow me, I will follow you. You will enter me, I will enter you. Follow me, I will follow you. Ẹ ṣe jọ. Blessed Emma, you are welcome. Ẹ káàbọ̀ gbogbo yín, mo kì í yín o. Àtẹ̀yin tí ò tiẹ̀ gbé orúkọ yín jáde lọ́dọ̀ mi bí tẹ́ ń wò mí ní TikTok, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ti mọ bó ṣe ń lọ ní TikTok. Ẹ̀hẹ́n, like yẹn, ẹ máa fún mi lọ ní, ẹ jẹ́ kó máa lọ, ẹ jẹ́ kó máa lọ, kó máa lọ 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 lọ, kó jẹ́ ẹ ti já sí. Yes, ojú òní tì yín. God will continue to bless you. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu bí mo ṣe gbé péjì yẹn jáde lẹ́ni, mo ṣe gbé topic mi jáde pé ṣé Yorùbá Nation tiẹ̀ wá ṣe é gbà mọ́ gan-an pẹ̀lú bá a ṣe ń bá lọ. Yorùbá ní bí etí ò bá gbọ́ yìnkìn, inú ò lè bàjẹ́. Ṣé rí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lẹ́ni, mo bẹ̀ yín ni, ẹ make sure pé pín, ẹ make sure pé pín. Màá fi ọ̀rọ̀ kan sí ọwọ́ yín, ẹgbẹ́ yẹn sẹ́gbẹ̀ẹ́, màá wá padà sórí ẹ̀ later. Ìyẹn ni wípé orílẹ̀-èdè Yorùbá, iṣẹ́ ọwọ́ Olódùmarè ni, ẹ̀dákẹ́dá ò dẹ̀ lè ba iṣẹ́ Ọlọ́run jẹ́. Ẹ fi yẹn sẹ́gbẹ̀ẹ́, máa sọ fún yín. Ṣùgbọ́n mo fẹ́ padà wálé lórí ọ̀rọ̀ mi pé ǹjẹ́ a lè rí orílẹ̀-èdè Yorùbá yìí gbà mọ́ pẹ̀lú bá a ṣe ń bá lọ? Màá sọ àwọn ìdí kan fún yín tó bí ìbéèrè mi jáde. Ẹ má jà tanra wa jẹ. The division is too much. Mi ò ní parọ́ fún yín o, kò sẹ́ni tí ò nídìí owó. Tí bá sọ fún yín pé mi ò ṣe Yorùbá Nation torí owó, mo lè sọ it is true pé mi ò ṣe Yorùbá Nation torí owó, ṣùgbọ́n tí wọ́n bá fún mi lówó nígbà tí bá sọ pé kò wù mí, irọ́ mò ń pa fún yín. The primary reason tí mo fi ṣe Yorùbá Nation ni pé mo rí wípé tó tọ́ tó yẹ ká ṣe ni, àti pé ìmísí Ọlọ́run. Tẹ́ ẹ bá fún mi lówó, màá gbà, máa dúpẹ́ lọ́wọ́ yín. Ó dẹ̀ wù mí kẹ́ ẹ fún mi. Gbogbo àtọ́jọ́ tẹ́ ti dáwọ́ ẹ̀ dúró tẹ́ ẹ fún mi mọ́, mi ìkúkú kú, mi ìdẹ̀ para mi. Bó ṣe wọ Ọlọ́run ló ń ṣọlá ẹ̀, bó ṣe wo Olúwa ló ń ṣọlá, bó ṣe wọ Ọlọ́run ló ń ṣọlá ẹ̀ o. Kò sẹ́dá tó lè bi léèrè o. Èèmọ̀ mọ̀ sẹ́ni tó mọ bọ́lọ́run ṣe ń ṣọlá. Ẹ má jẹ́ ká tanra wa jẹ. Ṣé pínpín yìí ṣé kò wá pọ̀ jù bí? Yóò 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 Yorùbá ronú wò ó. Yorùbá ń ṣera wọn nítorí owó, Yorùbá ń ṣera wọn nítorí ipò, Yorùbá sọra wọn di bọ́ọ̀lù táráyé ń gbá. Wọ́n gbá wọn sókè o, wọ́n gbá wọn sísàlẹ̀ o. Yóò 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 Yorùbá ronú wò ó. Yóò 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 àwa Yorùbá pópópóponú wò ó. Yorùbá, àsìkò tó ń sọ pé ronú ó ti kọjá. Yorùbá ti ponú.
Ẹni tínú ẹ̀ bá pò kò lè rínú rò. Ah, ó mà ṣe o. Mo fẹ́ sọ àṣírí kan fún yín lẹ́nu. Ọ̀rẹ́ mi kan, ilẹ̀ Haúsá ló dàgbà sí, ó ti pẹ́ gidi nílẹ̀ Haúsá, ó ní business síbẹ̀ rẹpẹtẹ, ó ní hòtẹ́ẹ̀lì, ó ní gbogbo ẹ̀ sí ilẹ̀ Haúsá. Ó wá wá sílé, ó kóyàwó àtọmọ wálé, ó ṣí ṣọ́ọ̀bù síbí, ó wá ń dọ́gbọ́n maintain tọ̀hún díẹ̀díẹ̀. Ọ̀rẹ́ ẹ̀ kan wá tẹ̀lé wá láti ilẹ̀ Haúsá lọ́hùn. Àwa jọ jòkó, à ń sọ̀rọ̀, àjọ ń sọ̀rọ̀. Ọkùnrin Haúsá yẹn wá sọ̀rọ̀ lọ́jọ́ náà lọ́hùn. Fúlàní ni, kì í ṣe pé Haúsá mọ́ ẹmọ tá máa ń pe gbogbo wọn nìyẹn, Gàmbàrí. Àwa jọ ń sọ ọ̀rọ̀ yẹn. Ó wá sọ̀rọ̀ dé level kan, ó ní Yorùbá, ó làwa lọ́lọ́run fún ní ẹ̀bùn jù láyé. Ó ní ṣùgbọ́n Yorùbá, ó làwa la burú jù láyé. Ó sọ ọ̀rọ̀ yẹn, mo sì bá ájú, mo sì bá ájú. Ó wá sọ àwọn nǹkan kan fún mi. Ó ní Yorùbá, ó ní tí àwọn, ó ní àwọn tí àwọn táwọn bá ti rí tẹ́nìkan dìde lọ́dọ̀ àtàwọn, ó láwọn máa máa fún ní support ní ẹ̀yìn Facebook ẹ̀ pín kínní yìí. Ó láwọn máa fún ní support, àwọn máa push ẹ̀, àwọn máa ṣe ránkà dédé fún mi bí ò ṣe ní jábọ́. Ó ní ṣùgbọ́n Yorùbá, ó ní tó bá rí tẹ́nìkan dìde, ó ní Yorùbá ló máa wá gbàtẹ̀yìn wá bá àwọn pé káwọn rí bọ́. Ìyẹn la sọ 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 lọ́jọ́ náà lọ́hùn tọ́gbẹ́ni yẹn fi padà. Ṣé mọ̀, ọ̀rọ̀ náà ló dé tí mo fi padà lọ sórí ọ̀rọ̀ ọjọ́ náà. Tí Yorùbá bá ti rí tọmọ Yorùbá kan dìde, kàkà kọ́mọ Yorùbá fún ní support, òun náà fẹ́ prove pé mo mọ̀ ọ́n ṣe ju lágbájá lọ, mo mọ kí ní í ṣe ju ẹni lọ, òun ṣòun ló yẹ kó ṣe lé mi lórí. Inú níbí ni a wá bẹ̀rẹ̀, inú níbí ni a wá bẹ̀rẹ̀. Kò wá ní sí tó ṣe lójú wọn tó máa dáa. Kò sí ohunkóhun tó bá wá gbé ṣe lójú wọn kò ní dáa. Ẹ̀yin tẹ́ ń wò mí nínú TikTok yìí, kò ní bàjẹ́ fún yín láyé àtọ̀run. Ẹ pọ̀, ṣùgbọ́n ẹ ti ń surprise mi. Ẹ máa ẹ wò ó, kò ní bàjẹ́ fún yín. Ẹ̀yin Facebook, mo ti ń rọ́wọ́ yín náà, Ọlọ́run á pọ́n yín lé. Torí ohun tí mo fẹ́ sọ lẹ́ni ìtò ní agbára ni. Nítorí ìwà tẹ̀m̀bẹ̀lẹ̀kún, ìwà inúnibíni tó kún inú àwa ọmọ Yorùbá, we are losing our value in Yorùbá land. A ti ń lose value wa, a ti ń lose language wa, a ti ń lose culture wa, a ti ń lose many things tó wà tó jẹ́ heritage Yorùbá land. Ọmọ káàárọ̀ ojíire, láti ọjọ́ tí mo ti gbọ́n, tèmi náà ti gbọ́n, láti ọjọ́ náà lọ́hùn, mi ò gbọ́ níṣẹ́ ni mi ò gbọ́ nínú ìtàn rí ipe Christian àti Muslim nílẹ̀ Yorùbá pé wọ́n kọlura. Níṣẹ́ ni mi ò gbọ́ rí láti ọjọ́ tí mo ti gbọ́ wípé àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ àti Muslim tàbí àwọn Christian wípé wọ́n kọlura. Ẹ wo tó ṣẹlẹ̀ nífẹ̀ẹ́. Tẹ́ ẹ̀ bá mọ̀, is a slap to the Yoruba people. I am not saying this to insult the Muslims. Wọ́n lè ní reason wọn tó fi jáde. Ṣùgbọ́n the cordial relationship, ìṣe ọmọ ìyá tí gbogbo wa jọ ń ṣe nígbà kékeré, ibo ló wà? Inú ni bí ni, ìkùnsínú, tẹ̀m̀bẹ̀lẹ̀kún, ó ti ń ba gbogbo ẹ̀ jẹ́, gbogbo ẹ̀ ti ń dòhun ìtàn, ó ti ń re bí àná. Yorùbá, tí ọmọ Yorùbá tó bá rí i wípé, fún àpẹẹrẹ, ìgbà tí mo bẹ̀rẹ̀ agitation yìí, tí mo bẹ̀rẹ̀ àti kéde nínú rédíò, nínú TV, àwọn méjì ni mo rí tí mo fi dìde: Erelú Àbíkẹ́ Adé, Erelú Àbíkẹ́ Adé, màámi Erelú, Kọ́lọ́run kó bá mi lọ́ra ẹ̀mí ẹ̀. Ìyá nìyá mi. Bí ò tiẹ̀ ń pè mí, èmi ọmọ òbínú, ọjọ́ tọmọ bá máa fárígá, àjọmọ́. Mo rí Erelú, inú mi dùn. Mo ní obìnrin ló sọ̀rọ̀ yìí. Meanwhile, gbogbo period yẹn dẹ̀ rèé, èmi náà ti ní lọ́kàn, mo ti nọ́ọ̀ṣẹ́, ó ti wà lọ́kàn mi bí mo ṣe máa ṣe pọ̀, ẹ̀rù yẹn sì ń jáde díẹ̀díẹ̀. Ẹnì kejì òun ni Ọláyọmí Kóìkí. Ìgbà tí mo rí Ọláyọmí Kóìkí gangan gangan ni mo ṣe wá make up mind mi pé I must come out. Mo wá dìde, mo contact Kóìkí. Tó bá ṣe pé ọmọ Yorùbá míì ni, bó ṣe máa bring Ọláyọmí Kóìkí down kóun lè gòkè, nítorí máa lé nìyẹn, ìṣe ọmọ Yorùbá nìyẹn. Bá ṣe make sure pé ó rẹ́ igi mọ́ Ọláyọmí Kóìkí lẹ́sẹ̀, ká má gbúrò Ọláyọmí Kóìkí mọ́, tàbí ká má gbúrò Erelú Àdé mọ́, Erelú Àbíkẹ́ Àdé, ká má gbúrò ẹ̀ mọ́. Etí ọmọ Yorùbá máa máa lépa nìyẹn. Kàkà kó ti ẹni tó bá bẹ̀ yẹn, kó tì wọ́n lẹ́yìn. Nígbà tí mo pe Ọláyọmí Kóìkí tá a sọ̀rọ̀, mo fún ní support. Tó bá ti ń ṣe program, á pè mí, máa wọ bẹ̀, máa contribute. Yẹn ò dábí dúró pé kí n má wá sórí rédíò mi pẹ̀lú fóònù mi tó ń polo, máa fi wá ṣe program mi. Máa wọnú program ẹ̀ lọ, máa give speech, máa sọ̀rọ̀, á interview, á béèrè ọ̀rọ̀, máa sọ fún. Ṣùgbọ́n ìṣe ọmọ Yorùbá ni wípé tẹ bá rẹ́ni tó ń gòkè, àti mú wálẹ̀ lẹ máa máa wá. Kí ni tó burú nígbà tí àwọn kan dé, tí ẹ bá bàbá Akíntóyè àti Sunday ọmọ Adéyẹmọ, tí ẹ bá wọn nínú ìrìn àjò yìí pé àwọn ẹni tí ń bá ìrìn àjò yìí lọ, kẹ́ ẹ fún wọn ní support? Àwítà ìwí ẹni kò sí kankan tí wọ́n ṣe, kò sí kankan tí wọ́n ṣe. Ẹ̀dẹ̀ dé, ẹ̀dẹ̀ mọ̀ pé kankan jẹ́ Yorùbá Nation, ẹ̀dẹ̀ wọ́bẹ̀, kò dẹ̀ sí tí wọ́n ṣe. Ọmọ Yorùbá ṣẹ́rí, mo mọ̀ pé ọlọ́gbọ́n lọ̀rọ̀ mi máa yé, ọ̀mọ̀ràn ló máa mọ̀ ọ́. Mo máa ń sọ ọ̀gọ̀gọ̀ kó tó di pé gbogbo ẹ̀ fújú pọ̀ bó ṣe dà yìí. Mo ní tó o bá nífẹ̀ẹ́ Yorùbá dọ́kàn, kò sí ohunkóhun tí ẹnikẹ́ni máa ṣe fún ẹ, wàá nítorí ti Yorùbá yẹn, wàá fi mọ́ra. Tó bá yẹ pé lótìtọ́ àtòdodo ní ìfẹ́ Yorùbá ló ń ru hó hó ló ń hó nínú ọkàn ẹni, wàá máa torí nǹkan, wàá máa mú mọ́ra. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, àìmọye àwọn ìwọ̀sí, àwọn insult tèmi ti gbà tí mo dẹ̀ rọra fi ń ṣoṣù tí mo fi ń para. Kì í ṣe pé kò dùn mí, ṣùgbọ́n ìgbà míì máa rò títí pé tí n bá lọ bínú sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ń wò mí lé ní majority yìí lẹ mọ̀ mí, tòró pẹ́ tọ̀pọ̀lọpọ̀ yìí gan fi tẹ̀lé mi tẹ́ ti ń wo fídíò mi. Ẹ mọ̀ pé number one, mi ò ní búyàn. Number two, mi ní wá sórí program kí wá jà. Number three, mi ò ní copy ẹ, mi ò ní wù ẹ pé tó ṣe yẹn lèmi fẹ́ ṣe rárá. Máa yá ṣe tèmi ni. Tí má dẹ̀ máa ṣe tó ṣe, màá mú nínú ẹ̀ tí màá lò in my own way ni. Gbogbo àkókò tí mò ń sọ yìí, àwọn kan ti bú mi tán, ti sọ oríṣiríṣi ọ̀rọ̀ kò bá kù gbé, ọ̀rọ̀ tó discourage èèyàn téèyàn fi sọ pé mi ò ní interest mọ́. Ṣùgbọ́n màá wò sùsù, màá mú mọ́ra. Ẹ̀yin ìyá tẹ́ ẹ bá mi sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tẹ́ní, mo ti gbọ́, mi ò ní sọ̀rọ̀ lórí ẹ̀ o. Ṣé mo kó padà, ó ní àwọn nǹkan tó padà sí, ó ní àwọn program tó ń ṣe. Sọ̀rọ̀sọ̀rọ̀ lèmi, òun ò ṣe sọ̀rọ̀sọ̀rọ̀, àyàbá ní tiẹ̀. Màá fún ní tó yẹ kí n fún, but kí n lè fi ìwà ọmọlúwàbí mi pọ́n yín lé. Ẹ̀yin tẹ́ ẹ pè mí, ẹ̀ ń gbọ́ ń sẹ̀yìn, ó dẹ̀ yí ọ̀rọ̀ mi yé yín. Mo ń tẹnu mọ́, yíyọ́ gínígíní ọlọ́gìnní kì í ṣe tójó. Màá fi pọ́n yín lé, if not, màá tún fún lésì. Tó bá gbé wá, tó gbé ẹyọ kan, màá fún ní 10. Nígbà tí Onítìrí, nígbà tó dé, àwọn incident kan ṣẹlẹ̀ tí Tẹ́ní padà lọ fi tó fẹ́ fi kó bá mi. Kò sọ̀rọ̀ o. Onítìrí yìí lónìí ìdí sọ pé ká má bọ́ ọmọkùnrin yẹn ṣe o. Òun ò gbọ́, òkò mọ̀ o.
Onítìrí yẹn ni màmá ẹ̀ nísìnyí. Wọ́n lè bá tẹ̀ yóò sọ fún ọmọkùnrin yẹn pé tẹ bá lè ara tẹ bá lè fi Ọmọlúkà dá ẹ fi dá. Bàbá sójà yẹn ni mò ń sọ yìí o, sójà tí wọ́n sọ pé EFCC gbẹ́ngbà yẹn, but kì í ṣe ibi tí mò ń lọ nìyẹn o. Ẹgbẹ́ mi sọ ni wípé kí ló dé fáwọn ọmọ Yorùbá tó fi jẹ́ pé tá a bá rẹ́ni tó ń lọ sókè, ká lè bọ́ ká wọ̀ bọ́ ní ìṣe wa àti wá wa? Ṣe ẹ lórílẹ̀‐èdè tó bá ti ṣe bẹ́ẹ̀, kò lè gòkè. Ṣe rí wọn báyìí tẹ́ ń wò mí nínú TikTok yìí, ọ̀nà yẹn á máa là pẹ̀lú like tí mò ń rí lọ́dọ̀ yìí, kò ní bàjẹ́ fún yín. Ẹ ò bá ṣe bá mi ń tẹ like yẹn, tó o bá tí ì follow, wọn á follow mi. Tí bá ti ń parí program, á follow ẹ. Kò ní bàjẹ́ fẹ́yìn ti Facebook náà, mo rí yín báyìí, mo ti rọ́wọ́ yín. Ẹ̀yin YouTube náà, kudos o, mo sọ pé ẹ ṣe. Yorùbá, tá a bá continue bí eléyìí, tá a bá continue like this, kò síbi tí ìran Yorùbá ń lọ. Kì í dẹ̀ ṣe pé kò síbi tá à ń lọ nìkan, àfàìmọ̀ kí ọ̀rọ̀ ìran tó ń pè ní Yorùbá, àfàìmọ̀ kó má dìtàn. Kì í ṣe ègún, analyse ọ̀rọ̀ ní reality lẹ́gbọ́n yẹn. Ṣe bá ń sọ ti inú ilé àwa tá à ń jà, tá à ń sọ pé Yorùbá nation la fẹ́, tiwa là ń sọ bó ṣe ń lọ, wípé kò yẹ kó rí bẹ́ẹ̀, right? Àwọn tí ò sí nínú wa ń kọ́, tó jẹ́ Yorùbá tó wà lẹ́ tó jòkó sínú wọn Nàìjíríà, tó sọ pé táwọn fẹ́ nìyẹn. Ẹ̀yin ò rí bó ṣe ń lọ láàrin wọn ni? Báwọn kan ṣe ń gbé làwọn kan ń fà wọ́n bọ̀. Tinubu ń gbé pé dandan Yorùbá gbọ́dọ̀ ṣe ààrẹ. Àwọn Bọ̀dé George, àwọn Ọbásanjọ́ àǹkó, àwọn Macaroni àǹkó, wọ́n ń wá wọn bá wọn sọ pé láyé wẹ̀ ní jẹ́. Ọjọ́ wo ni Yorùbá fẹ́ ṣe lè dá? Tó bá rí nǹkan rere tó yẹ kó wọlé sílẹ̀ Yorùbá, nítorí wípé Bọ̀dé George ò fẹ́ràn Tinubu, abẹ́gidi. Nítorí pé Ọbásanjọ́ ò fẹ́ràn Tinubu, abẹ́gidi. Yorùbá, ọjọ́ wo la fẹ́ ṣe lè dá ìran Yorùbá? Ẹ wá jókòó, ẹ pàrọ̀ àtàdọ̀ bínú. Èmi ò sí lára àwọn tèpè jà, èpè ò já èmi. Ẹ̀yin náà pariwo èpè àwọlẹ̀, èpè àwọlẹ̀, èpè àwọlẹ̀, èpè àwọlẹ̀ ò já èmi, mi ò sí lára wọn. Ìran tí èpè jà ti kọjá, ó ti lọ. Ìran tèmi jìnnà sí ìran àwọlẹ̀. Ìran mi, Ọmọlúkà, ó jìnnà pọ́nbélé sí Awúlẹ̀. So èpè Awúlẹ̀ ti jà àwọn tó ń jọ tó jọ wà nígbà, ó ti jà wọ́n lọ, èpè ò já èmi. Ló má tẹ́ níbẹ̀. Ẹ̀yin tẹ́ ń wo fídíò yìí, tí ò bá jẹ́ ìwọ náà lè sọ pé èpè ò jà mí. Ẹnu ara ẹni lèèyàn fi ń kọ méje. Sọ fúnra ẹ pé kò ju èpè ò já èmi, èpè ò jà mí. Ṣùgbọ́n kíní kan wà nínú ẹ̀jẹ̀ àwa ọmọ Yorùbá tó yẹ ká mọ̀nà ká bá bó ṣe máa kúrò nínú ẹ̀jẹ̀ wa. Mo fi ayérayé búra, tí n bá réyàn tó ń ṣe nǹkan tí mo rí pé mọ̀ ọ́n ṣe tù mí, tàbó ti ń ṣe lọ, àìdá ó mọ̀ ọ́n ṣe, kò mọ̀ ọ́n ṣe tó, tó bá sáà ti lè wà níwájú mi tó ti ń ṣe lọ, mo fi ayérayé búra fún yín, mi ò ní wọ́ bọ́ọ̀lù lẹ̀ láyé. Kàkà bẹ́ẹ̀, máa wo nǹkan tí mo lè kọ́ nínú tó ń ṣe yẹn, kémi náà lè máa kí mi ṣe. Má dẹ̀ máa lọ́lẹ̀ jẹ́ pé aṣíwájú lélẹ́yìí yẹn tí mi ò bá ready àti bá ṣiṣẹ́ papọ̀. Lọ́dún kan, around 20 something, wọ́n ṣí rédíò kan, mo wá lọ bẹ̀, mo fẹ́ ṣe program ńbẹ̀. The first thing tí mo bèrè, mo ní ètò tí mo fẹ́ ṣe bí o, ṣé kò tí ì sí ẹni tó ń ṣe? Bàbá mi tó jẹ́ GM rédíò yẹn gbà yẹn, ń pè ní bàbá mi Ògúnlu ìkọlọ́, kó bá mi dẹ̀mí ẹ̀ sí níbi tó bá wà á. Olóò fẹ́ràn Ọmọlúkà, because reason tí mo fi ṣe bẹ́ẹ̀ ni mi ò fẹ́ situation tí màá fi sọ pé ẹni tó wà ń bẹ̀, mo wọ́ lulẹ̀ tàbí mo ti dànù. Mo ní every, because bí ọmọ ẹni tó jẹ́ GM yẹn, bí bàbá ló jẹ́ fún mi, inú ẹ dùn. That is bí Ọlọ́run mi ṣe dá èmi nìyẹn. In tó yẹ kí àwa ọmọ Yorùbá ká mú ṣe àkọ́kọ́ nìyẹn. Bó o bá sọ wípé ẹnìkan wà lókè, ó fẹ́ rè bọ́, be rest assured that another person will rí ẹ bọ́. Bá a ṣe ń ríra wa bọ́ nílẹ̀ Yorùbá nìyẹn tí ò jẹ́ ká lè débi kíbi.
Fi lè débi kíbi ọmọ Yorùbá. Onítìrí dé láti ẹgbà pé bóun tẹ̀ ṣe play game tiẹ̀, ó tún nẹ́ńbẹ́, ó wọlé, ó wọlé tán, òun tiẹ̀ wọlé sáàrin yìí, ó kí yín, ó bá yín ṣeré. Ìgbòlẹ̀ bá dé ọ̀sọ̀ ibi mo bá dé, ìwọ ńkọ́? Ibi là bá dé, ìwọ ńkọ́? Ibi là bá dé. Ó ní that's good. Ẹ ó gàdà gbogbo ẹ̀, ó pull out. The next thing, ó bẹ̀rẹ̀ sí ní dá ṣe. Kò dẹ̀ sẹ́ni tó bínú sí nígbà tó ń dá ṣe. Ó dìjà, ó di pé Olúwa fi hàn mí, Olúwa sọ wípé, Olúwa wí báyìí pé, ó di pé oríṣiríṣi ẹ̀mí mímọ́ bẹ̀rẹ̀ sí ní jáde: ẹ̀mí mímọ́ ti Jésù, ẹ̀mí mímọ́ Onítìrí, àtẹ̀mí èṣù. Ó dẹ̀mí oríṣi mẹ́ta. Àwa mele tó tiẹ̀ ṣe kíní jù nínú ẹ̀ tó wọ́ọ̀sì jù, aṣámọ̀pẹ́ ẹ̀mí Ọlọ́run, ẹ̀mí mímọ́ Ọlọ́run, ẹ̀mí mímọ́ Ọlọ́run nìyẹn. Kì í dẹ̀ ẹ̀mí mímọ́ tọlọ́run táwa dẹ̀ mọ̀, kì í gbébi ẹ̀ṣẹ̀, kì í gbébi rúdurùdu, kì í dúró ti ìjà, kò ń fẹ́ràn tẹ̀m̀bẹ̀lẹ̀kún. Ẹ̀mí mímọ́ Ọlọ́run kí náà pé olùtùnú. Ẹ̀mí mímọ́ tọlọ́run kì í ṣẹ́pè, kò ní bọ́ sórí afẹ́fẹ́ kó máa jẹ́ pé gbogbo ẹ̀yin tẹ́ bá gbogbo tèmi, ẹ máa wákù ni, ẹ máa ṣẹ̀hàn, ẹ máa ṣe. Ẹ̀mí mímọ́ Ọlọ́run kì í ṣe wẹ̀. Ẹ̀mí mímọ́ Ọlọ́run táwa mọ̀, wọ́n pè ní olùtùnú. Orí ìjọ mi define ẹ̀, ó ní ẹ̀mí mímọ́ olùtùnú sọ̀kalẹ̀ sáàrin wa. Ìrẹ lọ́ba olùtùnú, àwa ń ṣèrètí rẹ. Ó define ẹ̀ fún yín: ẹ̀mí mímọ́ olùtùnú sọ̀kalẹ̀ sáàrin wa. Kò sọ pé ẹ̀mí mímọ́ elépè, kò sọ pé ẹ̀mí mímọ́ elépè sọ̀kalẹ̀. Bó ló fẹ́ sọ̀kalẹ̀ sí? Tàbí ẹ̀mí mímọ́ olùtùnú sọ̀kalẹ̀ sáàrin wa, ìwọ gbogbo lọ́ba olùtùnú, à ń ṣèrètí rẹ. That is it. Bó ṣe wà níbẹ̀ nìyẹn. Ẹni tí ìbànújẹ́ dé bá, ẹ̀mí mímọ́ á tù nínú. Ilé Manuel, ìbànújẹ́ bá wọn nínú ilé Manuel. Ọlọ́run rán ẹ̀mí mímọ́ lọ bá wọn níbẹ̀. Ó rán ẹ̀mí mímọ́ gbá pàṣẹ áńgẹ́lì, ó ní lọ tù wọ́n nínú. Ọlọ́run dẹ̀ tù wọ́n nínú. Àwọn ọmọlẹ́yìn Jésù, inú wọn bàjẹ́ torí wọ́n lù sí Jésù. Wọ́n kóra wọn jọ pọ̀ síbì kan, wọ́n ń gbàdúrà: "Àwọn Ọlọ́run, torí ẹni wa tó kú yìí jọ kíní kan." Ọlọ́run sọ wípé ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀, ó tú gbogbo wọn nínú, ó bà lé wọn lẹ́yọ̀lẹ́yọ̀, fún wọn ní kọ́tọ́ bá fẹ́. Àgbọ́pẹ̀mí mímọ́ jáde, ó bẹ̀rẹ̀ sí ní ṣẹ́pẹ̀ fáwọn tó wà, gbogbo àwọn tí ò ṣe tiẹ̀. Ikú la pa yín, ẹ̀yin tẹ́ bá gbógun tì mí, ẹ̀yin tẹ́ gbógun ti Yorùbá. Kò sọ pé ló gbógun ti owó, ló gbógun ti Yorùbá, tá ló gbógun ti Yorùbá? Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ kí n ṣe, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ẹ fún mi, ẹ fún àbá Yorùbá. Ẹ ṣe àbáwọn kan bẹ̀, kí ló dé tẹ́ fẹ́ fi wọ́ wọn bọ́? Ẹ ṣe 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 ṣe. Èmi ṣe ìwádìí mi débi gẹ́ bàbá Akíntóyè démi tẹ́ ń wò yẹn, bàbá yẹn ò bá kọ́bọ̀ lọ́wọ́ olóṣèlú kankan. Mo lè búra ẹ̀ fún yẹn ní kí jáde sí bàbá, máa búra ẹ̀. Kò sẹ́ni tó pé o. Bàbá Akíntóyè lè ní àwọn àṣìṣe ẹ̀, èèyàn ni. That is why we are human. Èèyàn l'Akíntóyè, ó lè ṣe mistake. Èèyàn ni, èèyàn ní Ìgbòho. Anybody lè ṣàṣìṣe, ṣùgbọ́n pé wọ́n lọ gbowó lọ́wọ́ olóṣèlú kan kọ́ máa lè support 2023, bẹ́ẹ̀ ṣe rope ẹsẹ̀ bàbá yẹn àti Ìgbòho pé ṣe ló mọ̀ọ́mọ̀ gbowó kán lè sún yín wọ 2023, torí kẹsà lè bring wọn down, kẹsà lè bà wọn lórúkọ jẹ́. Ilé ayé yìí fúngbà díẹ̀ ni, nítorí kálukú bá ṣe ló máa jèrè ẹ̀. Yorùbá, ẹ lọ jòkó kẹ́ pé àrò àtọ̀dọ̀fin inú yín. Ẹ má ronú mọ́. Ẹ rokùn, ẹ ro ọkàn, ẹ rorí. Èyí tẹ́ ẹ rò nínú ti tó, ẹ lọ rorí. Awítà ìwí ẹ ló lè ní bàbá Akíntóyè, ó gbowó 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 gbowó. Kí ló ṣe ẹ̀yin ọmọ Yorùbá?
Èló lẹ dá nínú ẹ̀yin tẹ́ ẹ mú èpè tẹ́ ẹ fi jan bàbá yẹn lójoojúmọ́? A rí nínú yín tí ò tẹ̀ dá 10 kọ́bọ̀ fún bàbá yìí. Kí ló dé? The same thing nínú Yorùbá fúnra ẹ̀ tí wọn ò tiẹ̀ gbàgbọ́ nínú Yorùbá nation, tó sọ pé wọ́n Nàìjíríà nínú bẹ̀, àtúndí lára wọn tó tún ṣe kéèta ara wọn, tó tún wọ́ra wọn bọ́ọ̀lẹ̀ pé rárá nígbà ta ló pè mọ́ ẹ̀yin Yorùbá náà? Ta ló bùjọ́ ẹ̀yin Yorùbá náà? Kí ló dé tá a lè jòkó? Ṣé rí tí ó máa ń jẹ́ kẹ́kún gbọ́n mi tí mo fi ń sunkún torí ọ̀rọ̀ Yorùbá ni wípé ìtọ́lọ́run fi hàn mí, ó ṣeé ṣe kọ́pọ̀lọpọ̀ yín máa rí ìdè mi rí, àròjinlẹ̀ tí mo ní, ó ṣeé ṣe kọ́pọ̀lọpọ̀ yín máa rí, torí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ pariwo, tẹ́ ń pariwo kiri kan kiri wọ̀nyí, tẹ́ ẹ lẹ́ẹ̀gbàgbọ́ nú pé Yorùbá máa bọ́, ẹ rí ni tẹ́ ẹ bá rí, ẹ ní sọrú ẹ̀ jáde lẹ́nu. Ọ̀pọ̀lọpọ̀ tó dẹ̀ wà nínú wọn Nàìjíríà tán sọ pé Yorùbá nation ò lè ṣeé ṣe, kì í ṣe pé wọ́n sọ torí pé wọ́n kórìíra Yorùbá. Ìwà tẹ̀m̀bẹ̀lẹ̀kun tó kún ọwọ́ àwọn ọmọ Yorùbá wọ̀nyí ní wọ́n rí tó fi sọ pé ṣé lè yá lè ṣeé ṣe báyìí. Ìwà yẹn ni àwa Yorùbá ẹ ṣe jẹ́ ká jòkó ká rorí. Ẹ má ronú mọ́ sẹ́ẹ̀. Ọjọ́ tẹ́ ti ronú bọ̀ ó ti pẹ́. Ẹ lọ rorí lásìkò yìí. Mo dẹ̀ ń tẹnu mọ́, I will continue to repeat this, either you take it or leave it. Tí ẹ bá kọ̀ tẹ́ ẹ rorí, tẹ́ ẹ change ìwà tẹ̀m̀bẹ̀lẹ̀kun, ìwà kò kàn mí, ìwà tá à ń wù yìí, kì í ṣe pé ó ní kankan tó fẹ́ ṣẹlẹ̀ ju pé àfàìmọ̀ ní kí Yorùbá má dìtàn. Tó bá jẹ́ bí àwọn ẹ̀yà tẹ́ rí káàkiri àgbáyé, tó bá jẹ́ pé bí wọ́n ṣe rí rèé, bọ́n ṣe rí rèé, àkàìmọye ẹ̀yà tá à ní gbúrò wọn mọ́, àkàìmọye àwọn empire tá à gbúrò ẹ̀ mọ́, tó lè jẹ́ pé orílẹ̀-èdè yẹn dúró. Many empires tó sì ń exist, ṣùgbọ́n wọ́n kàn change ẹ̀ kúrò ní empire, wọ́n change ẹ̀ sórílẹ̀-èdè, sí country. Wọn ò jẹ́ kí ìran yẹn parun. Scotland, empire kan ni wọ́n, èdè kan ni wọ́n sọ, Scottish. Èdè wọn ò yàtọ̀, orílẹ̀-èdè kan ni wọ́n. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ o, ṣùgbọ́n kí ló ṣe àwọn ọmọ Yorùbá? Wọ́n ní ẹni ẹ wò mí títí, ó ní Yorùbá ò lè gbà fúnra sẹ́ẹ̀. Ó lóun mí ni ẹ̀, ó lóun mọ tó ń sọ. Ẹ wo Ọọ̀ni àtàláàfin, báwọn méjèèjì ṣe kọ̀kọ̀kọ̀kọ̀ tó ń já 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 já, wọn ò gbà fúnra títí títí tí gbogbo ẹ̀ fi rún nìyẹn. Thank God, àwọn méjèèjì ti lọ, Ọ̀jájá ti wọlé, eléyìí tó wà bẹ́ẹ̀ ti lọ. Wọn á tún yàn míì. Ọlọ́ọ̀jẹ́ kan tún fọmọdé síbi ti Ọọ̀ni, kán tún lè jọ ṣiṣẹ́ papọ̀, káti ẹ̀ wò bóyá ìfẹ́ tó ti sọnù nínú ìran Yorùbá, bóyá wọ́n á pè padà. Tí Aláàfin bá máa sọ̀rọ̀, á lóun ní ọba àkọ́kọ́ nílẹ̀ Yorùbá. Kò lè sọ bẹ́ẹ̀. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mi ò ní gbà á, torí àwọn fúnra wọn gbà wípé Ifẹ̀ làwọn ti jáde, wípé ìran Ifẹ̀ làwọn. So what are we talking? Ẹ̀yin tí Ọọ̀ni tó jẹ́ Ọọ̀ni Ifẹ̀, tí ò bá tiẹ̀ wá ń ṣe ojúlówó ọmọ Odùduwà tó jẹ́ abọ́ rẹ̀ wọ́ whatever, ṣé ìsinyìí lẹ́sẹ̀ fẹ́ change ẹ̀? At least gẹ́gẹ́ bí ìtàn tá a gbọ́, about 47 Ọọ̀ni ló ti ń jẹ, if not bóyá 46 or 47 or 48 Ọọ̀ni ló ti ń jẹ. So ẹ̀yin lẹ́sẹ̀ máa wá change Ọọ̀ni yẹn sí pé kò jẹ Ọọ̀ni mọ́, torí pé kí ni, ilé wọn kọ́ ló ti yẹ ká jẹ? Kí ló dé tá máa máa fa tí ò yẹ ká fà, tá máa máa fà á? Kàkà ká gbà fúnra wa, ìta gbọ́ ní tá mọ̀ nù tèmi, the simple explanation about what is happening ó yí àwa. Aláàfin ló ń control, òun ló dúró bíi prime minister tó control gbogbo ìṣèjọba ilẹ̀ Yorùbá, whereas the traditional head, the traditional head of Yorùbá land is, or the executive head or whatever I will call it, is Ifẹ̀. Ọ̀ní Ifẹ̀ ni. Kàkà kájọ gbà fúnra yín, ìtí ẹnìkan ò dẹ̀ dí ẹnìkan lọ́wọ́. Ọ̀ní Ifẹ̀ tó bá ń ṣe nǹkan tiẹ̀, kò dí Aláàfin lọ́wọ́. Tí Aláàfin bá ṣe tiẹ̀, kò dí Ọọ̀ni Ifẹ̀ lọ́wọ́. Kò sí kan tó ní kán ṣe kan níbẹ̀ káláàfin má gbéra kó wábẹ̀ kó jọ ṣe kan túyáyá túyáyá kan jọ sí. Nígbà tí ẹ̀yin fúnra ara yín gan ò bá gbọ́ra yín yé, báwo ni ìlú tẹ̀yin méjèèjì jọ dì mú, tó jẹ́ ẹ̀yin gangan lẹ di Yorùbá yẹn mú, báwo ló ṣe fẹ́ tòrò? Yorùbá ní ẹṣin iwájú ní ti ẹ̀yìn ń wò sáré. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ sí iwájú, nígbà tẹ́ ẹ bá kọ̀, tẹ́ ẹ fìfẹ́ bára yín ṣe, tẹ́ ẹ fìfẹ́ lò, tẹ́ ẹ fìfẹ́ darí, kí lẹ̀ wá expect àwọn tó ń bọ̀ lẹ́yìn? Báwo náà ṣe fẹ́ fìfẹ́ darí? Báwo gan làwọn ṣe fẹ́ fìfẹ́ tẹ̀lé yín? Tí ẹ ò bá jáwọ́ nínú gbogbo bó ṣe ń lọ yìí, mo ń guarantee yín ní àfàìmọ̀ kí ìran Yorùbá má dohun ìtàn. Ẹ máa gbógun tira yín ni, ẹ máa bára yín jà ni, ẹ máa gbógun tira yín ni ṣáá. Bá ti rẹni tó ń lọ sókè, you must bring that person down because you don't like him. Mo ń gbọ́ díò bàbá kan, òun náà gbọ́ sórí kíní, bóyá rédíò kan ló ti ṣe kíní yìí ní Ìbàdàn, bẹ̀rẹ̀ sí ní condemn bàbá Akíntóyè. Àwọn làwọn yàn án, àwọn ò béèrè lọ́wọ́ Ifá, ò béèrè lọ́wọ́ Ifá, ìwé nìkan ló kà. Ẹ kàn ka profile ẹ, ẹ rí kó kúnjú òṣùwọ̀n, ẹ dẹ̀ gbé síbẹ̀. Tó bá yẹ kó béèrè lọ́wọ́ Ifá ni, bóyá Ifá ò dá sòtítọ́. Kí wá l'Akíntóyè ṣe tó fi wá rí i wípé kò tọ́ sí mọ́ láti ṣe, lẹ́yìn tí wọ́n fúnra rẹ̀ sọ pé o support Yorùbá Nation mọ́? Àmọ́ náà pé ọmọ Ìgbò lẹ support. Bàbá tó sọ̀rọ̀ ohun gbogbo ẹ̀ láti find ìṣẹ̀ jáde, ọmọ Ìgbò lẹ support. Bó dẹ̀ ń sọ, mò ń tún sọ, kẹ́ ẹ jáde, ẹ fi àwọn ọmọ tẹ́ ẹ bí lójú ayé yín, ẹ fi wọ́n búra. Tẹ́ ẹ bá gbowó lọ́wọ́ òbí, tóbi ò bá gbowó fún gbogbo yín, tẹ́ ẹ bá gbowó ẹ̀ náà, ẹ fi àwọn ọmọ tẹ́ ẹ bí pé lójú yín o, kẹ́yìn tó wá kú o, kọ́ ṣẹ́kù lójú yín, tẹ́ ẹ bá gbowó. Ṣé ìfẹ́ ọmọ Ìgbò lẹ́kàn dẹ̀ ní tó bẹ́ẹ̀ tẹ́ fi fún ní support? Ẹ kàn fẹ́ràn ọmọ Ìgbò yẹn tó bẹ́ẹ̀ gẹ́, ẹ dẹ̀ wò pé àwọn ló yẹ kó ṣe é, lẹ́ fi fún wọn ní support. Ẹ búra tẹ́ bá gbowó lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin àgbàyà wọ̀nyí, ṣé ẹ rí ẹ̀yin Facebook, ẹ bá mi pín, ó ti ń lọlẹ̀, ẹ má jẹ́ kán ó dá ẹ̀kan fẹ́ dọ́gbọ́n flag ẹ̀ ní o. Ẹ bá mi pín, ẹ bá mi pín, ẹ bá mi pín. Ẹ̀yin tẹ́ ń wò mí ní TikTok, ó yẹ ẹ má jò sun yín. Ó ti yé yín bẹ́ẹ̀ yẹn, máa like yẹn, jẹ́ kó máa lọ, like yẹn ni o. Àwọn tí YouTube nìkan náà ń ṣe déédéé bẹ́ẹ̀ yẹn, mo rí wọn tán lọ skoda skoda. Yorùbá, Yorùbá, tí ọmọ Yorùbá tó bá ń lé kankan, tó bá ń di ọmọ Yorùbá míì jáde tóun náà lé the same thing, tó bá rí wípé ọwọ́ ẹni tóun bá ń bẹ̀ ó ti tẹ̀ tán, ọmọ Yorùbá tó ń bọ̀ yẹn á wọ́nà bó ṣe máa rè bọ́ kó lè bọ́ sọ́wọ́ títí ẹ̀. Tó bá wá tó bá ṣeé ṣe tó bọ́ sọ́wọ́ ẹni tó kọ́kọ́ lé, kàkà kíyẹn náà wùwọ́ ọmọlúwàbí, kó fi pé mo ti wà ń bẹ̀, kó fi fa àwọn tó rí lẹ́yìn yẹn, kó fa àwọn mọ́ra kán jọ ṣe kó lè dára, òun náà wá bẹ̀rẹ̀ ogun pẹ̀lú yẹn, a máa wọ́nà bó ṣe máa gba lórí wọlé tí ò ní dìde. Kí ló ṣe àwa ọmọ Yorùbá? Kí ló ṣe wá, Yorùbá? I am saying this because this is the pure fact. If we don't change our instinct, if we don't change our thinking, there is possibility that Yoruba will be history. Already báyìí wọ́n ti gbèdé yín, wọ́n ti gbèdé Yorùbá. O ò lè sọ Yorùbá ní school mọ́, wọn ò kí ẹ dáa. Kò tẹ́ ẹ bá tiẹ̀ jáde sí i, àwọn ọmọ Yorùbá tí wọn ò lè ka Yorùbá sí i, tí wọn ò mọ Yorùbá ń kà mọ́ láwọn ọmọ school, they are 97.5% ọmọ Yorùbá tí ẹ jẹ́ pé tẹ́ ẹ bá gbé ìwé Yorùbá lé wọn lọ́wọ́, tó wá sọ fún ipá wọn ò lè kà, 97.5% ni wọ́n. Mo ń sọ̀rọ̀ àwọn ọmọ school o, mi sọ̀rọ̀ àwọn àgbàlagbà. Àwọn tó jẹ́ àgbàlagbà gan, mélòó nínú wọn ló sì lè ka Yorùbá mọ́? Wàá rọ́mọ Yorùbá máa sọ fún ẹ pé òun ò lè ka ìwé Yorùbá. Come on, etí ò ṣẹlẹ̀ ní France, kọ́mọ Faransé kó sọ fún ẹ pé òun ò lè ka French, kọ́mọ Japan, Japanese, kán gbèwé Japan fún kó lóun ò lè ka, kọ́mọ China jáde kán gbèwé Chinese fún kó lóun ò máa ń kà. Kí ló tún kù? Àti wọ́ àtẹ̀dẹ̀ ẹ àtàṣà ẹ is going to an extinction. Ibi tí wọ́n ti lè gbúrò wa mọ́ Òun ni bóyá àwọn Brazil tán ti gbà bí ẹni gbàgbá ọtí yẹn tán ṣe ìbẹ̀rẹ̀ tí màmá wa máa gbọ́ ìtàn pé ibì kan jẹ́ Yorùbá. Àyàfi tá a bá rorí lásìkò yìí, tá a rorí, tá a rò láròjinlẹ̀, òun nìkan ni tó lè save ìran Yorùbá. Ẹ wo ohun tó ṣẹlẹ̀. Ara ìkan àìbìkítà yín, àìní ìṣọ̀kan mọ́ tí ò sí mọ́ ló mú kí mùsùlùmí lọ máa kọlu palace Ọọ̀ni tán fi ń protest. Èmi ò gbọ́rú ẹ̀rí, kò ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá pé àwọn mùsùlùmí lọ, wọ́n lọ, wọ́n ṣe protest kiri lọ palace, àwọn àti eégún jà tàbí àwọn àti kírísítẹ́nì jà. Mi ì gbọ́ rí nínú, mi ì gbọ́ nítàn rí. I will continue to say this. Àwọn tó jó lórí yín gan, nígbà táwọn gan ò bá ka èdè yín sí, àtẹ̀yìn àti English yín, kí ló mú jáde? Kí ni development tó mú bá yín lórílẹ̀‐èdè yìí? Ìwọ tó fẹ́ prove you know how to speak English, you are good in English, you receive many awards from English, you studied English, linguistics, this and that. Kí ni development tó mú wá bá ẹ? I have a teacher when I was in secondary school. Bàbá yẹn, teacher nígbà yẹn, English ló ṣe, literature. Ó jẹ́ àwọn inspector wá láti state, wọ́n wá ṣe meeting pẹ̀lú teacher àti student. And that man, kò sí ẹni tí ò mọ̀ ní gbogbo ìlú yẹn nígbà yẹn pé eléyìí o, kudos, àwọn eléyìí mọ òyìnbó débi tí wọ́n ń gbóyìnbó dé. The secondary school teacher. Ẹni tí mo sọ yìí, àwọn inspectors tó wá láti state, wọ́n wá tò, wọ́n ti give speech, wọ́n wá ní kí àwọn tíṣà yẹn máa raise ọwọ́ wọn kán béèrè question. Ẹni tí mo sọ yìí wá dìde, ó nawọ́, ó sọ òyìnbó. Àwọn inspector yẹn sọ pé, "Ẹ sà, ẹ ṣé sà, we will attend to you later." Òyìnbó tó sọ yẹn, ó ti dorí wọn mú. They don't know how to attend to it. The only benefit tákùnrin yẹn rí, èrè tó rí nínú gbogbo làálàá ẹ̀ yẹn ni pé ó ní opportunity, wọ́n mú kúrò ní secondary school, wọ́n mú lọ sí Adékúnlé Ajáṣin, ó wá di lecturer ládékúnlé Ajáṣin. Ló bá tán o, èrè tó rí nìyẹn. Kí ni development òyìnbó yín mú wá báyìí? Go to Japan, go to Russia, níbi tí wọ́n ti value èdè wọn, tí wọ́n ti ń lò ó lójú méjèèjì. Ẹ lọ wo development tó wà bẹ́ẹ̀. Go there. Nígbà tí inú yín ò bá konú, àwọn ọlọ́balọ́ba wọn abára wọn jà, inú wọn ò kóra. Àwọn olórí ẹlẹ́sìn gbogbo, inú wọn ò kónú. Àwọn governors, inú wọn ò kónú. Tí gómìnà kan bá dìde l'Ondo State yìí sí, bóyá gómìnà Ondo State tó give order yìí pé every university in Ondo State, tó o bá ti ní credit ní at least C4 àbí C5 náà pé, tó o bá ti ní credit ní Yorùbá, o ò lè wá, o ò lè get admission sí any university in Ondo State. As far as Ondo State is concerned, o ò ní lè wọ́. Tó gómìnà Ondo State bá sọ bẹ́ẹ̀, ẹ discover pé tèkìtì á sọ fún pé láláì Ondo nìyẹn mọ, kò dọ́dọ̀ tèwu. Ọ̀yọ́ á ní PDP lòun, APC ló implement tiẹ̀, so kò dọ́dọ̀ tèwu. Wọ́n gbàgbé pé kò sí ní tó jẹ́ party nígbà tí ìran Yorùbá ti ń jẹ́ ìran Yorùbá. Tó bá wù wá ká rorí, bó bá wù wá, ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Your culture, your language is dying. Ó fade, ó lọ. Àkàìmọye àwọn àṣà Yorùbá tó jẹ́ pé is probably the best in the world, ẹ ti ń bẹ́gilé, ó ti ń kú. Àwọn orílẹ̀-èdè míì wà tó jẹ́ pé wọ́n ní bó ṣe ń ṣe sign of respect tí wọ́n ní bó ṣe ń ṣe, ṣùgbọ́n ti Yorùbá, ó unique ní gbogbo àgbáláyé. Kò tún sí àgbáyé tí ọmọ bá fẹ́ kí bàbá táforọ́pọ̀ méjèèjì kúnlẹ̀ tàbí tọmọ ọkùnrin á dọ̀bálẹ̀. Kò tún sí ní gbogbo àgbáyé. They can only bow. Orílẹ̀-èdè mi ẹ̀ lè rí kán bow tàbí kán ṣe bí eléyìí tàbí kán tiẹ̀ náwó kán ṣe kí bàbá wọn.
Lọ́tí mo rí tọ̀rẹ́ wa kan ṣéèkì bàbá ìyàwó ẹ̀ l'Amẹ́ríkà bí dandan ti ṣe engagement, níbi tí mo tó ti sọ fún mi pé dọ̀bálẹ̀ lẹ́ẹ̀méje, mo dọ̀ ẹ̀kíní, mo ní kò tó, dọ̀ ẹ̀kejì, kò tó, mo dọ̀ ẹ̀kẹta, wọ́n ní kí n fowó ra ilé tó kù. Mo dọ̀bálẹ̀, ọ̀hún náà ti ń nawọ́. You are losing your value, your culture, your language. Màmá Sophie Olúwọlé, Ọlọ́run kó fọ̀run kẹ́ màmá yẹn. Màmá yìí pariwo, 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 pariwo ní there can never be any development if you ignore your language and your culture totally. Kò síbi tẹ́ ẹ ti fẹ́ rí development, ẹ lè rí. Ẹ já rorí Yorùbá, kẹ́ ẹ fi ìjà álẹ̀, kẹ́ ẹ yé gbógun tira yín, kẹ́ ẹ yé dìde ogun síra yín. Mo jòkóó, mo ronú títí títí pé ọ̀rọ̀ Yorùbá Nation, ibo láti ẹ̀ ń bá lọ? Kí la fẹ́ ṣe? Ibi tó ń lọ yóò yé mi mọ́, inú mi ò dùn. Mo wọ̀ ọ̀tún, kò ṣeé wọ̀. Mo wò òsì, kò ṣeé wọ̀. Mo wọ wájú, ó léwu. Mo bojú ẹ̀yìn, ó dìwà, ó dáa pọn. Mo tún wá bójú wo side ẹ̀gbẹ́ kan, mo tún ní kí n lọ bá àwọn yẹn sọ tí mo tún gbọ́, inú tún ó tún inú mi tún bàjẹ́ sí i. Ah, mo ló wá ṣe é yà sí Yorùbá. Yóò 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 Yorùbá ronú o, yóò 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 Yorùbá pópópópónú o. Ẹ lọ wo àwọn other tribes, I mean other ethnics. Go and look at them. Ẹnìkan kọjá dé inú kìíní lẹ́ni ó ní àwọn Europe, àwọn tribes wọn, they call them nations, but àwa ń bí, àwa ni òjò lójú. Kí ni gbogbo France population, gbogbo àwọn ẹ̀yà tó ń pè ní France, ṣé wọ́n tó àwa Yorùbá ni? In terms of population, gbogbo ẹ̀yà tó ń pè ní France kò tó Yorùbá tó wà ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Ká má wàá sọ àwọn Yorùbá tó tún kó lẹ́rú lọ, àtàwọn tó ti sí alágbá lọ, tó ti ṣá lọ pé kórìí káwọn ṣáà lè jẹ, káwọn lè mú un. Kí ni gbogbo ẹ̀? Kí ni Germany? Àwọn Dutch, kí ni wọ́n? Àbí German náà dẹ̀ pé wọ́n? Kí làwọn Welsh? Kí ni wọ́n? Kí ni nọ́mbà wọn? I was so surprised nígbà tí mo rí country kan ní Europe yẹn. As a matter of fact, wọ́n sọ fún pé it's the smallest country in Europe. That country, population wọn ò tó 1 million. That is Malta. Malta lórúkọ country yẹn jẹ́. Mo wo country yẹn títí títí títí. This is an independent nation. Malta lórúkọ wọn jẹ́. Small island. Wọ́n dẹ̀ ń dájọba ara wọn ṣe. Wọ́n ní currency tiwọn, wọ́n ní national kìíní tiwọn, wọ́n ní everything. Orílẹ̀-èdè ní gàbàdáyà. Yóò lẹ́pìn ní pé wọ́n ná owó tí euro táwọn gbogbo Europe ná làwọn ní, but wọ́n ní local currency tiwọn náà. Kí wàá ní Yorùbá ẹ wá ajá rorí, ibo là ń lọ? Àwídà ìwé ẹ̀yìn kan, belief yín ni pé ṣe la kórìíra Tinubu. Belief yín ni pé a kórìíra Tinubu. Àwọn kan ṣe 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 ṣe, wọn láwọn àdá ń ṣe PDP, àwa la gbógun ti Tinubu. Ẹ wá ajá rorí Yorùbá. Mo dúró lórí ọ̀rọ̀ mi. I love Tinubu and I will continue to love him, but the reason I will never align or do anything to favour Tinubu or do anything to support Tinubu is that the presidency tó pariwo pé òun fẹ́ jẹ yẹn kò ní àǹfààní tó fẹ́ ṣe fún Yorùbá ni mo tẹnu mọ́. The only àǹfààní tó lè ṣe fún Yorùbá ni juicy appointment ló bá tán. Mo dúró lórí ọ̀rọ̀ mi. And that juicy appointment tá à ń pariwo yìí, it's only for a little period of time. Ẹ wá compare ẹ pẹ̀lú pé Yorùbá dá dúró, about 30,000 appointments tí federal government fẹ́ yàn. Mo kàn sọ bẹ́ẹ̀ ni o, kò síbi tí wọ́n ti fẹ́ yan, kò sí irú appointment náà ní Nàìjíríà tí wọ́n ti fẹ́ yan 30,000. How many ministry ló wà? How many boards and parastatals ló wà and commissions mélòó ló wà? How many board members náà fẹ́ yàn síbẹ̀? SA mélòó náà fẹ́ yàn? PA mélòó náà fẹ́ yàn? Minister mélòó náà fẹ́ yàn? State minister mélòó? Ẹ calculate gbogbo wọn papọ̀, ṣé wọ́n tó 10,000 àbí 20,000? Ẹ má yà á jẹ́ àkàrà wa jẹ. Tẹ bá wá calculate ẹ, mélòó ló fẹ́ kan Yorùbá nínú ẹ̀? Ẹ wá compare ẹ pẹ̀lú ìgbà tó jẹ́ pé Yorùbá ló dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Wọ́n dẹ̀ yan àwọn ọmọ Yorùbá, Nínú 20,000 appointment tó fẹ́ yàn nínú orílẹ̀-èdè tó jẹ́ ilẹ̀ Yorùbá náà ti fẹ́ yan 20,000 yẹn, ọmọ Yorùbá ló fẹ́ wà níbẹ̀ tó fẹ́ ṣiṣẹ́. Táwọn ọmọ Yorùbá yẹn bá kúrò ńbẹ̀, set ọmọ Yorùbá míì náà tún yàn síbẹ̀. Tá a dédìí ẹnu wọn, tá a jọ understand ara wa, tá a jọ máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ara wa. Ẹni tó fún lówó pé kó ṣọ̀nà tó kó jẹ tí màá lè kojú ẹ pé kò ní dá fún bàbá la fún bàbá ẹ, ó fẹ́ kú ní òun fẹ́ pa ẹ nì. Ọ̀nà tó ní kó ṣe, ó máa kọ́ ó ṣe mo máa mọ́lé bàbá ẹ. Bí bàbá ẹ ṣe kówó ìlú jẹ́jọ́ náà nìyẹn. Á jọ sọ̀rọ̀ síra wa, ìtìjú kan ò ní jẹ́ kán lè ṣe é, torí ìpìlẹ̀ orílẹ̀-èdè yẹn wọ́n máa wà lórí solid rock, lórí òtítọ́ ní ìpìlẹ̀ orílẹ̀-èdè yẹn máa wà. Ìyẹn làwa ń sọ fún yín, but lójú yín a mọ̀ pé kò rọrùn. Ẹ̀yin lè fojú view ẹ̀ pé it's not easy báwa ṣe ń sọ. A mọ̀ ohun tó dáa ò kì í ṣọ̀fẹ́. Àwa náà mọ̀ bá ṣe sọmọdé tó ohun tó dára, àwa mọ̀ dájú pé kì í ṣe ọ̀fẹ́. There must be a sacrifice. Á dáa fún ẹ̀gà ní ìhò Látúnjí. If tó bá fi léjè Sunday ọmọ Adéyẹmọ kó náà kó sọ kó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó bá fẹ́ bẹ́ẹ̀ kó wọlé kó padà sí Nàìjíríà kí everybody jọ máa mú gàrí ẹ̀ lọ. Èní ìjà, ọ̀la ogun, kásá sẹ́tù ọ̀rọ̀ yìí ṣe ẹ̀kọ́. Mo dẹ̀ sọ fún yín, gbogbo ẹ̀yin tẹ́ bá mo kàn ń sọ eléyìí tí mò ń sọ yìí ni. Ìyá yín Onítìrí, òun ló wá da ìrìn àjò yẹn rú débi tó dé yẹn. Ìbá má dàrú bó ṣe rí yìí o. Màmá yín ló dàrú. Mo dúró lórí ọ̀rọ̀ mi torí a fi ẹbọra ilẹ̀ Yorùbá, a fi bẹ Onítìrí. Mo dúpẹ́. A fi àjànú ilẹ̀ Yorùbá, a fi bẹ́ẹ̀. Ọlọ́run lòun gbàgbọ́ nínú, a fi Ọlọ́run yẹn, a fi bẹ́ẹ̀. Kò sí nǹkan tá a fi bẹ Onítìrí. Ó ní láyé, ó ní kò ní ṣe ṣe, ó láwọn ò ní ṣe pọ̀. Àìṣepọ̀ ẹ̀ ó ti pín sí i. Ẹni tí òun ṣọ̀tá mi, tá a jọ ń kíra, tá a jọ ń yọ̀ mọ́ra, tá a jọ ń ṣe, tá a jọ ń sọ̀rọ̀ fúnra wa, ó ti rí mi bí ọ̀tá nítorí Onítìrí. Mo ti di ọ̀tá ẹ̀ nítorí Onítìrí. Ọjọ́ wo la fẹ́ ṣe gbogbo yẹn dà? Ẹ yá ajá ronú, ẹ ká ẹja rorí, ẹ má ronú mọ́. Ẹ yá ajá rorí kó tó di pákòókò lọ. Yorùbá sọra wọn di bọ́ọ̀lù táráyé ń gbá, wọn bá gbá wọn sókè, wọn gbá wọn sísàlẹ̀ o. Yorùbá tó ó mà ṣe o. Tí ojú yín tó bá là, tẹ bá rí nǹkan tèmi rí nípa Yorùbá, tẹ bá rí orí irú orílẹ̀-èdè tí ẹ mọ̀ pé mò ń tẹnu mọ́, ìdá Amẹ́ríkà rí o, ìsì dé Canada rí, ìdé UK rí. Orílẹ̀-èdè tí mo lọ tó jẹ́ the best tí mo sì lọ rí is the People's Democratic Republic du Benin, Republic du Benin. Ibẹ̀ lèmi dé rí o tí mo lọ abroad tí mo lọ nìyẹn. Ṣùgbọ́n nígbà tí mo débẹ̀, mo mọ̀ pé ìyà ń jẹ Yorùbá. I don't need to tell you. Ẹ̀yin tẹ́ fẹ́ járọ̀ mi, gọ́tà lẹ máa fò tẹ́ fi máa débẹ̀. Ẹ lọ Kútọ́nù yẹn, ẹ kàn sún ọmọ ọjọ́ kan bẹ̀. Oh God, just go there. Kámẹ́rẹ̀ sọ pé torí pé Kútọ́nù jẹ́ headquarter, àbí báwọn náà ṣe pé commercial headquarter wọn bíi Èkó. Ẹ̀yin ẹ kúrò ní Kútọ́nù, ẹ lọ sáwọn ìlú míì, kẹ́ wo irú ọ̀nà tó ṣe dá sí gbogbo ibẹ̀. Ẹ lọ, ẹ lè jáwọ́ tí mò ń sọ. Tẹ́ Ọlọ́run bá ṣí ojú yín náà, tẹ́ rí tèmi rí sí ilẹ̀ Yorùbá. Èmi fẹ́ máa compare ilẹ̀ Yorùbá pẹ̀lú Japan ni. Mo fẹ́ máa fi ilẹ̀ Yorùbá, mo fẹ́ máa fi wé Hong Kong ni. Honestly, tèmi fẹ́ máa tèmi rí ìrí tèmi rí ìran Yorùbá yìí, tèmi rí nìyẹn. Because pẹ̀lú ìdátọ́lọ́run dá Yorùbá, tá a bá mú tẹ̀m̀bẹ̀lẹ̀kun tó ń dààmú wa yìí kúrò nínú ọkàn wa, tá a mú kúrò láyé wa, tí Yorùbá bá rẹ́, tá a bá lè rẹ́ bí kájẹ sọ pé 30% ká fi rẹ́, máa guarantee yín, àkàìmọye orílẹ̀-èdè tó wà lágbàáyé tó máa máa lé ìran Yorùbá lẹ́yìn ni, wọ́n á máa lé yín ni. Kò yé yín ni. Yorùbá, Ọgbọ́n bẹ́ẹ̀ lẹ́ẹ̀gbọ́n yìí, ọgbọ́n àgbójú yìí, ó ti wá pa wá lára, ó ti ń pa wá lára. Ọgbọ́n àgbójú yìí ti ń pa wá lára Yorùbá, ó ti ń pa wá lára, ó ti ń dààmú wá, ó ti ń affect wá. Ẹ wo Japan, bó ṣe rí píntín, wọ́n gbọ́ra wọn yé. Today, bí Amẹ́ríkà ṣe ní agbára tó, Amẹ́ríkà ń bẹ̀rù Japan, ó ń bẹ̀rù fún un pé yes, àwọn eléyìí, because àkàìmọye nǹkan tí Japan ti fi nu Amẹ́ríkà sẹ́yìn in terms of technology. The same thing India. Amẹ́ríkà ò lè sọ pé kí India lọ jòkó when we are talking of technology. Wọn ò lè sọ bẹ́ẹ̀. Kí ló ṣe Yorùbá? Gbogbo tá a dẹ̀ ń sọ wọ̀nyí, Ọlọ́run fi ó fi ọpọlọ wọ̀nyí náà fi kẹ́ ẹ̀rọ Yorùbá tó jẹ́ pé tá a bá dúró lénìí, nígbà ẹ bá máa gbé orílẹ̀-èdè yìí, tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní gbélé tẹ́lẹ̀ yìí dé títọ̀ ń dé tí gbogbo ẹ̀ tó dín dín. Ọlọ́mọ Yorùbá tó lóun dìde wá, tóun fẹ́ ṣe iná, ó lóun fẹ́ ṣe iná, wọ́n tún béèrè owó lọ́wọ́ ìkókó wa sanwó, kó mówó wá, kó kọ́kọ́ bribe wọn ká tó lè approve pé kò ṣe ná. Yorùbá ìyẹn sọ fún wa pé tó bá jẹ́ ní Yorùbá Nation dúró, ẹ fún òun ní ọdún kan, Yorùbá gbàgbé nǹkan tó jẹ́ pé kò sí ná. Ó máa àwọn èèyàn máa load wá ní from Japan, from China, from Taiwan. Wọ́n máa, àwọn expert yẹn, wọ́n á dé ní, wọ́n á rush láàárín ọdún kan. Ẹ gbàgbé pé ọ̀rọ̀ iná ẹ á di nǹkan ìtàn. Ọmọ Yorùbá ni o. Eléyìí tó jẹ́ pé fẹ́ lo mọ́tò àlòkù ìlú òyìnbó làá máa sọ, inú wa dùn. Mọ́tò tó ti lò nílùú òyìnbó tó ti tó ọdún 10 ọdún bẹ́ẹ̀ lọ, ẹ wá ọ̀dà fún wọn, bá yín gbé wá. Àwọn ò níbi kó sí lọ́dọ̀ wọn, wọ́n wá bí tán máa dump ẹ̀ sí, wọ́n á wá kó fẹ́yìn ẹ̀ tún rà lọ́dọ̀ wọn, kó wá, inú yín náà dùn. Ẹ wàá gbà, ẹ débi, ẹ máa yọ̀ pé ra mọ́tò tuntun. Ẹ wọn ló ra ọbẹ̀ tí ó tiẹ̀ rọ̀bà ẹ ọ̀ṣàrà Belgium kíní kan, inú yín á máa dùn. Mo rọ́mọ Yorùbá tó sọ pé wọ́n bá jèdè ní Yorùbá dúró, wọ́n máa collaborate pẹ̀lú gọ́ọ̀mẹ̀ntì tó bá wà lórí orí àléfà. Mọ́tò tá máa lò ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá náà ti máa produce ẹ̀. Àní gba mọ́tò ní láàyè kó wọlé. Tó máa gbà á lójú, wọ́n á dẹ̀ sign agreement pẹ̀lú gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà. Wọn ò ní kó àlòkù wa. Bọ́ bá ṣe ń ṣe ní factory, ó lóye nọ́mbà tí wọ́n kó wọ ilẹ̀ Yorùbá, ó lóye numbers of new vehicles wọn tó wọ́n kó wá. Ẹni tó bá ní ìdí sí kó lọ rà. By then, ọmọ Yorùbá tó wà lára àwọn ibi tó ti ń ṣe àwọn mọ́tò ńláńlá, mọ́tò olówó ńláńlá wọ̀nyí, mélòó mélòó bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, ọ̀nà tó fi lórí ọ̀nà ìgbà tá a bá gba orílẹ̀-èdè Yorùbá nation, kò ní sí nǹkan tó jẹ́ pé ibì kan ò lọ́nà. Ibi inú igbó kìjikìji kan tí ò tí ì sí, wọ́n á ṣe ọ̀nà débẹ̀, wọ́n á ṣe layout, wọ́n á dẹ̀ ṣe ọ̀nà sílẹ̀ in case ọjọ́ tí ilé bá máa débẹ̀. Wọn ò dẹ̀ ní ṣe ọ̀nà yín lọ́dún yìí. Ó di guarantee 25 years náà máa fún yín, 25 years guarantee. Ìyẹn guarantee yàtọ̀ sí warranty. Warranty ni wípé tó bá bàjẹ́, á bá yín túnṣe. Ṣùgbọ́n guarantee ni pé tó bá bàjẹ́, á fún yín níbí. Tó bá bàjẹ́, wọ́n máa reconstruct ọ̀nà míì fún yín. Ìyẹn ni guarantee. Wọ́n fún yín ní 25 years guarantee lórí ọ̀nà tó bá ṣe. Ṣùgbọ́n ọ̀nà tẹ́ ń ṣe sí ìwọ̀nba fẹ́fẹ́ yẹ̀yẹ̀ táwọn gómìnà yín ń ṣe, tó bá máa parí ẹ̀, ọdún tó ṣe yẹn ló tún máa lu o. Ọdún tó ṣe ọ̀nà yìí ńlá lu o. Ẹ wá jẹ́ ká ronú wa láròjinlẹ̀, ká rorí, ká má ronú mọ́, ká rorí. Ọmọ Yorùbá, àbọ̀rọ̀ là ń sọ fún ọmọlúwàbí o. Tó bá dénú àdódìdí omi, I don talk my own. If you like, make you hear. If you like, make you no hear. Na so I dey talk. Ó ń dùn mí, ó ń ta mí ni mo ṣe ń sọ ọ́, torí mo rí pé Yorùbá, we have the highest opportunity. Àti wípé ìtọ́lọ́run sọ ni wípé àwa ni ìmọ́lẹ̀ fún gbogbo ìran adúláwọ̀ pátápátá. Ìmọ́lẹ̀ yẹn dẹ̀ wà nínú òkùnkùn. Òun ni yóò òun lẹ́sẹ̀ rí tí gbogbo Áfíríkà ń jìyà ní Áfíríkà continent yìí. Ara àwọn orílẹ̀-èdè tí wọ́n ní mineral resources ju Amẹ́ríkà lọ, ṣùgbọ́n tó jẹ́ pé àwọn ní the most poorest country in the world láfíríkà yìí. Kò sí tó fà fún wọn. Ẹni tó yẹ kó tàn mọ́lẹ̀ fún wọn kán rí fi ríran, ó wà nínú ìgbèkùn Nàìjíríà. Please think about this. Ẹ̀yin ọba wa, tẹ́ bá rí fídíò mi wò, ẹ̀yin ìjòyè, tẹ́ bá rí wo, ẹjọ́ ẹ wo ọ̀rọ̀ mi yìí. Ẹ̀yin àgbààgbà, ẹ̀yin ẹ ìṣù nílẹ̀ Yorùbá, tẹ́ bá rí fídíò, ẹ wò ó, ẹ gbé yẹ̀ wò. Ìmọ́lẹ̀ Áfíríkà, why Africa fi ń perambulate lójú tí wọn ò tè kúrò lójú kan? It is because of the light to the black race. Ó wà nínú ìgbèkùn Nàìjíríà.
There was a man from Kenya, Professor Patrick Lumumba. Only if African would be great, it has to come from Nigeria. Ó gbọ́dọ̀ sọ pé Nàìjíríà because kò mọ ìyàtọ̀ láàrin àwa táwa ní Nàìjíríà yìí. Àwa táwa bí la mọ̀ pé is referring to the Yoruba people. If Africa must be great, it has to come from Yoruba land. Look at Democratic Republic of Congo. According to research, wọ́n ní mineral resources tó worth $36 trillion. Mi ò sọ àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń jáde o, because recently wọ́n discover lithium ńbẹ̀, the second largest deposit of lithium in the whole world ní DR Congo. But don't be surprised pé àwọn ní the most poorest country in the world. Africa will continue to dìde àṣubú. Wọ́n máa máa rọ́ lulẹ̀ ní. Ó dàbẹ́ tó bá wà nínú òkùnkùn, kò ní mọbi tọ́nà wà, á rò pé bí ní agbábẹ́ àṣẹrí mọ́ nǹkan ṣubú, á dìde àtúrápálá tí kò gbàbí bó ṣe máa bí Áfíríkà ṣe máa máa ṣe nìyẹn ọ̀ǹtí tí mọ́lẹ̀ yẹn bá tàn. Ẹ̀yin àgbààgbà ẹlẹ́wọ̀ ẹ̀tù ilẹ̀ Yorùbá, ẹ rorí, ẹ dìde, ẹ tàn ìmọ́lẹ̀. Ìmọ́lẹ̀ yín ti dé. Bíbélì gan sọ ọ́, ó ní dìde, tàn ìmọ́lẹ̀, torí ìmọ́lẹ̀ rẹ dé. Yorùbá is the light to the black race. Àwa ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ yẹn. Láìsí pé ẹ bá dìde kẹ́ ẹ jẹ́ ká tan ìmọ́lẹ̀ yìí, this is how Africa will continue to be. Wàhálà yín ẹ tún fi kó bá Africa àti ìwọ. Ṣùgbọ́n tẹ́ bá dúró tí ìmọ́lẹ̀ yẹn tàn, ẹ discover pé gbogbo country tó kù láfíríkà, wọ́n á máa copy yín. Wọ́n á máa wò pé ẹ wo orílẹ̀-èdè tó ṣẹ̀ bẹ̀rẹ̀ níjẹta, tó bá lè ṣe rí eléyìí, àwọn kan lè ṣe. Wọ́n á máa copy, wọ́n á máa copy kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́. Africa will come back to rule the world, and that is the fact. May God bless you. Ó yá, ẹ̀yin tèmi ní TikTok, ẹ fún mi ní like jọ. Ẹ̀yin tèmi TikTok o, ṣe wà o? Ẹ làlàlàlàlàlà, ṣe wà? Mi ò rọ́wọ́ yín kẹ̀. Ẹ tẹ tẹ tẹ, ṣe wà o? Lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́, ṣe èmi ti ń tẹ tèmi o. Ó yá, jẹ́ kí n máa rọ́wọ́ yín. Like yín yẹn dà? Ó yá, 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 máa like ẹ lọ́bẹ̀ yẹn, jẹ́ kí n máa rọ́wọ́ yín. Nobody give me gift today. Ó yá, ẹ̀yin tí Facebook àti YouTube, ẹ máa bẹ̀rẹ̀ sí ní kọ bẹ́ẹ̀ yẹn: ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá, ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá. Ẹ máa kọ, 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 kí n dá wọn ti TikTok lóhùn tán. Ẹ máa kọ, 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 ẹ máa kọ: ìbùkún ní fún orílẹ̀-èdè Yorùbá. Kọ́lá Adams, kò ní bàjẹ́ fún ìwọ tí kò tí. Alimi Ismail Ayọ̀lá o, èèyàn mi pàtàkì, àwọn ti Benin Republic, ẹ o, ẹkùṣẹ́, ẹkú òǹgbẹ o, ẹkú kó lè dáa, yóò dá lágbára láṣẹ Èdùmàrè. Ẹ ṣeun. Ó yá, ẹ jẹ́ mọ́ rọ́wọ́ yín, jẹ́ ń rọ́wọ́ rẹ̀ lára mi. God bless you all. Kò ní ju báyìí lọ́mọ lúkà ni mò ń jẹ́, kò pé méjì. Ọmọ kòrókòrò olókun sáà ti pa kirikiri lọ́tọ̀, ọmọ dúró gbàdúrà bàtà tí ọmọ akọ́yà bàkàrà bàkàrà ó sẹ́ni máa bàkàrà ọmọ ògìdá ògùn máa ń gàrà ayáná jẹ́ bí olóko ọmọ arógun máa sọ, ọmọ arógun máa sọ, ọmọ aṣàkókò ìgbò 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 ìgbò. And that will be all. Thank you and God bless you. Ẹ̀yin tí a bá fẹ́ contact mi, tẹ́ ní kan tẹ́ fẹ́ bá mi sọ, this is my number on the screen: 07046092484. Tẹ́ ẹ bá pè direct tí mi ò gbé, ó better ẹ send message sí mi ní WhatsApp tàbí kẹ́ ẹ pè ní WhatsApp. Ẹ pè sí WhatsApp better. Tẹ́ bá pè direct, mo lè má lè pè yín padà, but ẹ pè mí ní WhatsApp and that is the best. Ẹ ṣe mi ìrí ní ẹ̀kọ́. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Ẹ̀kọ́ ẹ̀yin TikTok, mo ti ń lọ lé mi o. Mo ní kẹ́ fún mi ní like, ẹ̀ fún mi. Ẹ ṣé, mo dúpẹ́. Tó o bá tí ì join ẹ, tó o bá tí ì follow mi, ó yá fọ. Kò ní ju báyìí lọ o. Ọmọlúkà ni mò ń jẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ ò fún o.
Ọmọsí Global kórè wọ̀lú o. Orí lóye. Ẹ̀tàlẹ́ ẹ̀tàlẹ̀ pẹ̀lú fọkànbalẹ̀. Orí lóye. Ẹ̀kọ́lé ẹ̀ralẹ̀ pẹ̀lú ìdẹ́lọ́rùn. Orí lóye. Orí lóye ọmọọba orí lóye.
Ọmọ Sim Global Concept, ilé iṣẹ́ tó ṣe é fọkàn tán nípa ká bá ní ralẹ̀ tàbí talẹ̀ tàbí ká bá ní kọ́lé tàbí ralé. Ntí Ọmọ Sim Global Concept tí mò ń ṣe nìyẹn. Èyí tẹ́ ẹ bá wá fẹ́ ralẹ̀, bóyá one plot, two plot, three plot tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ ẹ bá tiẹ̀ wá ń wá ilẹ̀ tó tóbi bíi 1 acre tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tí ẹ̀ ń wá ilẹ̀ tí ẹ lè kọ́ hòtẹ́ẹ̀lì sí, ilé ìwé ìgbàlódé, ilé ìwòsàn aládàáni tàbí ilé iṣẹ́ ńláńlá. Ẹ má dààmú jìnnà. Ẹ tètè tara ṣàṣà máa bọ̀ ní Omosim Global Concept. Ilé iṣẹ́ tiwa fini lọ́kàn balẹ̀. Bí ẹ bá ti ń ralẹ̀ lọ́dọ̀ tiwa, kí ìwé ilẹ̀ yín sì máa pé pérépéré pẹ̀lú survey backup. Atakànmọ́lẹ̀ sí nọ́mbà 16 Pacific Lane, Shagari Village, nílùú Àkúrẹ́. Tàbí kí ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 07039848569 tàbí 07046092484. Lẹ́ẹ̀kan sí: 07039848569 tàbí 07046092484. Ọmọsim Global Concept, ra ilé ralẹ̀ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀.